Bàjẹ́ o. Ayé Muyideen ti padà bàjẹ́ o. Ayé rẹ̀ ti bàjẹ́ seriously. Ah! Láì tí ì pé oṣù kan, láì tí ì pé ọ̀sẹ̀ 3, láì tí ì pé ọ̀sẹ̀ 2, Ọlọ́run dẹ̀ ti ń já, Ọlọ́run dẹ̀ ti ń dájọ́. Ah! Gbogbo yẹn ayé ẹ̀rí Muyideen ni. Muyideen jáde, ó ń tọrọ owó, ó ń bí Àgbàlá Gabriel. Ah! Àwọn tí wọ́n ń tì ń kọ́, àwọn tó ń kùnrin TikTok fún ẹ ń kọ́, ó rí wọn mọ́ ni. Ṣé wọ́n ti sá fún ẹ ni? Ha! Muyideen wọn tọrọ owó. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Hey, very very funny. Allahu Akbar.
Àánú mi o, ẹ má jẹ́ máa rìn káàkiri.
Ẹ̀yin fans mi, ní àìpẹ́ yìí ni mo jáde, so ibi tí mo ti ń lọ ni mo ti pàdé Mr Muideen, ìyẹn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel. Bọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi ṣe agbóhùnsáfẹ́fẹ́, ẹ mọ̀ wọ́n ní wádìí gbogbo dájú ká délé tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ mọ́. Àṣà lè ti torí pé bóyá ọmọ wa jẹ̀bi àbí pé kó ṣe kíní kàbí bóyá ká sọ pọ́mọ́sẹ̀ ká wá lè bẹ́ẹ̀ ká wá gbé fẹ́kùn pàjẹ́. Bọ́ àlẹ́ lè wo ẹgbẹ́ ìran kan máa rìn kiri báyìí, no matter anyhow. Tí a bá ní pé ká ṣe, tá a bá ní ká sọ pé kílẹ̀ nìkan náà sọ̀rọ̀, like èyàn ò rọ̀rọ̀ sọ, àwọn náà máa ní nǹkan tí ó ń dùn wọ́n lọ́kàn tí wọ́n rí, bọ́ ìyẹn kọ́ ló wà ńlẹ̀ báyìí.
Ẹ bá mi share live yìí, ẹ bá mi share live yìí. Ẹ gbọ́ nǹkan tí Mr Muideen bá mi sọ nígbà tí mo béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan táwọn ọmọ Nàìjíríà lè ṣe fún wọn. Ẹ bá mi gbọ́.
Ẹ jọ, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ o. Ẹ ṣàánú mi o, kò sí nǹkan kan fún mi mọ́ o. Àti jẹ kò sí o, kò sí àtijẹ àti mu kò sí.
Àtijẹ àti mu kò sí.
Kò sí nǹkan kan o.
Jẹ́ kí n tó sọ nǹkan kan, ẹ bá mi share fídíò yìí kó kan Àgbàlá Gabriel àti Alhaji Oríyọmí lára. Ẹ jọ̀ọ́, torí ọ̀tọ̀ lọ.
Bíbélì wípé ìbùkún ní fún ẹni tó ríjà tó parí, ègbé sì ní fún ẹni tó ríjà tó ṣe bẹ́ẹ̀ tó dákun. Ṣé rí, mo rọ bàbá mi, ìyẹn Àgbàlá Gabriel, pé kán jọ̀ọ́, mo fi Ọlọ́run tó pè yín, mo fi bẹ̀ yín, ẹ bójú àánú wo Mr Muideen níbi àwọn.
Ọ̀gbẹ́ni, wọn à lè bójú àánú wo, wọn à lè bójú àánú wo. Ìmù gbogbo ẹni tó bá ṣe Muyideen ní àánú, Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ ni. Ẹni pọ̀lì tó fi lè ràn Muyideen lọ́wọ́, onítọ̀hún Ọlọ́run á dẹ òṣì sínú ìgbésí ayé onítọ̀hún, ò ní rọ́nà lọ́mọláyé, nítorí pé Muyideen ní ìka ni, ìka ni. Ká ní pé gbogbo irọ́ tó pamọ́ Àgbàlá Gabriel, ká ní pé nǹkan yẹn ó wá já ọ̀tá Àgbàlá Gabriel, ó wá já wọn wálẹ̀, tó di pé anybody ò follow wọn mọ́. Jọ torí tọ́lọ́run o, ṣé ẹ̀bẹ̀ tí ó máa bẹ̀ náà lélẹ̀ ẹ́? Ṣé ẹ̀bẹ̀ tí ó máa bẹ̀ lélẹ̀? Ó mọ̀ pé òun fẹ́ bẹ̀bẹ̀ ló tún jáde níjẹta wípé yẹn Àgbàlá Gabriel lépa ẹ̀mí òun, ó fẹ́ pa òun o. Ìwọ wá sọ̀rọ̀ wèrè ń sìn wípé ẹ kinní kan kinní kan. Wo Alukurani ni Ọlọ́run o, mọ́ṣẹ́ wọlá tí tóbi Alukurani yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá nínú kó fẹ́ run Muyideen lọ́wọ́, Ọlọ́run bá wa dẹ òṣì sínú ìgbésí ayé. Ọlọ́run o, gbogbo tó bá dúró pé òun fẹ́ run Muyideen lọ́wọ́ sẹ́, lórí àbòsí tó ṣe yìí, lórí ìwà aláìmoore tó wù yìí, ọ̀tọ̀ ni pé kéèyàn ya aláìmoore, èwo wá ni pé kò fẹ́ bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́? Wáì tó fẹ́ bà lórúkọ jẹ́? Ó wá jáde, ó sọ pé ó fẹ́ pa ẹ́, ẹ́ olófẹ́ pa ẹ́ ní nǹkan tí wọ́n lè arrest èèyàn sí, tí ìkọ̀ yẹn bá sì lọ já Àgbàlá Gabriel bọ́ọ̀lẹ̀ ńkọ́? Ṣé wèrè támàṣe náà lélẹ̀? Wọ́n tó bá fi lè rún wọn Muyideen lọ́wọ́, tó bá fi lè rún wọn lọ́wọ́ lásán, ìwọ nu Ọlọ́run nu, Ọlọ́run á dẹ òṣì ayé àtàkì àmì, Ọlọ́run á dẹ sí ẹ. Báìbù lélẹ̀, ó yá, mo tún fi báìbù ni, mo tún fi báìbù náà búra. Ọlọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tó bá wà nínú ẹ̀kọ́ fẹ́ ràn Muyideen lọ́wọ́, gbogbo ègún tí ń bẹ nínú báìbù yìí kó máa jẹ́ tiẹ̀, kó máa jẹ́ tẹbí ẹ̀, kó máa jẹ́ títí fámìlì ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá gbà nímọ̀ràn láti ipò fẹ́ wọn lọ́wọ́, gbogbo èpè tí ń bẹ nínú báìbù, tí ń bẹ nínú Kúránì yìí, kọ́lọ́ mọ́tàbá mi kó máa jẹ́ tiẹ̀ tọmọtọmọ. Ẹni tó bá fi lè wọ́n lọ́wọ́, Ọlọ́run bá wa dẹ́ òṣì sínú ìgbésí ayé. Bó jẹ́ sí pé tí ọ̀nà oníṣẹ̀ṣe náà ni ẹ.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní ẹ̀tẹ́sọ̀ láti ràn Muyideen lọ́wọ́, Ọlọ́run bàbá bá tí wọ́n jẹ́, bàbá dẹ́ òsì sí wọn, bàbá dẹ́ orí burúkú àtọ̀fún, bàbá dẹ́ sí wọn, àwọn olórí burúkú. Lẹ́yìn ìgbà tí ẹ sọ wípé ẹ Àgbàlá Gabriel nà ẹ, ó nà kò dáa, gbogbo wa ti gbà pé yes, ó nà kò dáa, gbogbo wa ti accept, gbogbo wa a dẹ̀ blame Àgbàlá Gabriel, a blame Pastor Àgbàlá Gabriel wípé Pastor Àgbàlá Gabriel bẹ́ẹ̀ ṣe nà yìí kò dáa. Èwo wá ni jíjáde tó tún wá jáde láti máa borúkọ má nìyẹn jẹ́? Èwo ni jíjáde tó tún wá jáde tó wá raise alarm burúkú wípé pásítọ̀ yẹn fẹ́ pa òun? Ṣé kò mọ̀ pé ìyálà ìyá defamation of character ló ṣe yẹn ni? Kí ni ẹ̀rí tó ní? Kí ni evidence yẹ? Kó prove evidence yẹ fún wa wípé Àgbàlá Gabriel threatening yẹn. A fẹ́ rí evidence yẹn, evidence tí Àgbàlá Gabriel tó fi threatening yẹn, tó fẹ́ pa yẹn. A fẹ́ rí evidence yẹn. Tí o bá produce ẹ̀, ò ní kúre. Ẹ̀yin kàràdàrà dán olórí burúkú yìí, ó máa ń sọ wípé ẹ òun àwọn ń bẹ Àgbàlá Gabriel. Ẹ jẹ́ ń dá fídíò yẹn padà sẹ́yìn.
Mistake tí èmi rí tí.
Ń bọ̀ o.
Ẹ ṣàánú.
Tẹ́ bá lọ wo dá fídíò ẹni yìí tó ń fídíò yẹn, tẹ́ bá lọ wo comment section yẹn, èpè làwọn yẹn ń gbéṣẹ́ àtòun àti Muyideen, èpè làwọn yẹn ń gbé wọn ṣẹ́. Eléyìí náà ó fẹ́ fi Muyideen cash out ni o. Ó rò pé òun máa rí owó bẹ́ẹ̀ ni o. Eléyìí wèrè tó ṣe fídíò yìí náà, òun náà ń rò pé bóyá òun fẹ́ cash out ni o. Ó rò pé òun fẹ́, ah ooo, Muyideen ò ní kúre. Ebi ní pa mọ́nàmọ́ná kú, ebi ló máa pọ́ kú. Ẹ yẹ yàn, ẹ tún farabalẹ̀ kẹ́ wo fídíò yìí dáadáa o. Ẹ farabalẹ̀ kẹ́ wo dáadáa o.
Mi ò, ẹ má jẹ́ máa rìn káàkiri.
Ẹ̀yin fans mi, ní àìpẹ́ yìí ni mo jáde. So ibi tí mo ti ń lọ ni mo ti pàdé Mr. Muideen, ìyẹn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel. Bọ́ ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi ṣe agbóhùnsáfẹ́fẹ́, ẹ mọ̀ wọ́n ní wádìí gbogbo dájú ká délé tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ mọ́. Àṣà lè ti torí pé bóyá ọmọ wa jẹ̀bi àbí pé kó ṣe kíní kàbí bóyá ká sọ pọ́nmọ́sẹ̀ ká wá lè bẹ́ẹ̀ ká wá gbé fẹ́kùn pàjẹ́. Bọ́ àlẹ́ lè wo ẹgbẹ́ ìran kan máa rìn kiri báyìí, no matter anyhow. Tí a bá ní pé ká ṣe, tá a bá ní ká sọ pé kílẹ̀ nìkan náà sọ̀rọ̀, like èyàn ò rọ̀rọ̀ sọ, àwọn náà máa ní nǹkan tí ó ń dùn wọ́n lọ́kàn tí wọ́n rí bọ́, ìyẹn kọ́ ló wà ńlẹ̀ báyìí.
Ẹ bá mi share live yìí, ẹ bá mi share live yìí. Ẹ gbọ́ nǹkan tí Mr. Muideen bá mi sọ nígbà tí mo béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan táwọn ọmọ Nàìjíríà lè ṣe fún wọn. Ẹ bá mi gbọ́.
Ẹ jọ, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ o. Ẹ ṣàánú mi o. Kò sí nǹkan kan fún mi mọ́ o. Àti jẹ kò sí o, kò sí àtijẹ àti mu kò sí.
Àtijẹ àti mu kò sí.
Kò sí nǹkan kan o.
Jọ kí n tó sọ nǹkan kan, ẹ bá mi share fídíò yìí kó kan Àgbàlá Gabriel àti Alhaji Oríyọmí lára. Ẹ jọ, torí ọ̀tọ̀ lọ.
Bíbélì wípé ìbùkún ni fún ẹni tó ríjà tó parí, ègbé sì ni fún ẹni tó ríjà tó ṣe bẹ́ẹ̀ tó dákun. Ṣé rí, mo rọ bàbá mi, ìyẹn Àgbàlá Gabriel, pé kán jọ, mo fi Ọlọ́run tó pè yín, mo fi bẹ̀ yín, ẹ bójú àánú wo Mr. Muideen.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, nígbà tí wọ́n ń sọ ń sìn wípé ẹ ìbùkún ní fún ẹni tó ríjà tó parí, tani àti tani ló ń jà? Tani àti tani ni wọ́n jọ ń jà? Mo béèrè, tani àti tani wọ́n ń jà? Ṣé irú Muyideen àti Àgbàlá Gabriel ni wọ́n jọ máa jà? Ẹ sọ dúdú ọ̀rọ̀ wípé Muyideen ó ní ìkà nínú, aláìmoore dẹni. Àwọn kan dẹ̀ ń lò láti fi gbé Àgbàlá Gabriel ṣubú. Fóònù tí wọ́n rà fún dà? Kí ló ṣe sí? Kí ló ṣẹlẹ̀ sí? Fóònù tí wọ́n fi open TikTok fún kọ́? Ìwọ ọkùnrin pupa yẹn, ó sọ wípé anybody tó bá fẹ́ fún lówó, ibi tẹ́ ti mọ̀ wípé ó lè kọ́ náà ní gbogbo wọn o. Bàbá pupa yẹn sọ wípé anybody tó bá fẹ́ fún lówó kó DM òun, kí wọ́n DM òun lórí page òun. Jọ wáyé tó ṣe sọ wípé kó DM ẹ̀, kí lórúkọ ẹ̀, kí wọ́n DM Muyideen lórí page ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ open? Mo béèrè, why, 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 why?
Tí ò lè sọ pé kí wọ́n message Muyideen lórí péjì tó bá open nìyẹn? Wáyé tó ti pé kọ́ DM péjì tiẹ̀ ni wọ́n sọ pé kọ́ ti DM ẹ. Á já sí wípé ẹnìkan ló bá open TikTok yẹn. Mo dẹ̀ ń fura sí bọ̀bọ̀ yẹn gan. Wọ́n yẹ sí pé bọ̀bọ̀ yẹn gan wà nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn. Yes, wọ́n náà tó ń ṣiṣẹ́ yẹn. Ẹ máa gbọ́ nìṣó.
Ibi àwọn mistake tí èmi rí tí a ò lè sọ pé ẹ ṣe tí ò gbẹnu tiwa ni wípé ẹ fẹ́ gbọ́n ìyànù lára Bùrọ̀dá Muyideen, ẹ fẹ́ gbọ́n ìṣẹ́ dànù, bọ́ ẹ gbọ́n ogun dànù lára wọn sà. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ rí i pé bí ogun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí bọ́ ojú ẹlòmíà ni wọ́n ti lọ́ọ́ di orí ni wọ́n ò ní mental problem. Lójú tèmi, ogun leléyìí, ogun.
Sórí má ní pupa láìní làákàyè tó ń sọ̀rọ̀ yìí, ó pariwo wípé ogun wọn gbé wọn yọ ogun kú lára ẹ̀. Jọ tó tọ́ lọ́wọ́ béèrè lọ́wọ́ Muyideen fún rẹ̀ wípé ṣé ó ní kó gbàwẹ̀ àbí tó gbàwẹ̀ àbí kó gbàwẹ̀? Jọ o, tó bá fẹ́ ṣẹ́ ogun nínú ìgbésí ayé èèyàn, kí ló máa fi ń ṣe? Ṣe bá àdúrà àtàwẹ̀ ni? Mo béèrè, ṣe bí àdúrà àtàwẹ̀ ni? Lẹ́yìn ìgbà tí Muyideen gba àwẹ̀ tán, tó gba àwẹ̀ tán nínú kọ́pọ̀ndù Àgbàlá Gabriel, lẹ́yìn tó gba àwẹ̀ tán ló tún jáde tó lọ ta tẹ́tẹ́. Lẹ́yìn tó gba àwẹ̀ tán ló tún jáde tó lọ play lútó. Nígbà tó ti gba àwẹ̀ tán, ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe ń ṣe ogun nínú ìgbésí ayé tó jì yẹn lọ? Ṣèbí àwọ̀ àtàdúrà náà ni, àwọ̀ àtàdúrà ni wọ́n fi ń ṣẹ́gun náà. Àgbàlá Gabriel tẹ̀sán pé kó gbàwẹ̀, ó gbàwẹ̀ fáìmọye ọjọ́. Àgbàlá Muyideen lọ ṣiṣẹ́. Ẹ̀yẹ̀yàn, ẹ má dáwọ́ fún ọ, ẹ sọ fún Muyideen kó lọ ṣiṣẹ́, kó lọ wá iṣẹ́ ṣe. Olè ọlẹ ni, ọlẹ olè ni. Bí mo ṣe kéré yìí, tó bá rí ibi tí mo ti ń ṣiṣẹ́, wàá kánú mi, wàá pìtì mi. Tí bá lọ deliver àgbo, tí bá lọ deliver àgbo fáwọn èèyàn, tó bá rí aṣọ ọrùn mi, dust máa kún bẹ́ẹ̀, dust máa kún bẹ́ẹ̀. Ìgbà míì mo lè lọ láti àárọ̀ tó jẹ́ sí pé nǹkan bíi 12 òru ni màá tó wọlé padà. Mo ṣe kéré tó tí mo jẹ́ kankan yìí, níwọ̀n bá tó ọ̀dà gbọ́ lọ́wọ́ mi tí mo yẹ kí ni tí mo deliver. Tó bá rí mi báyìí, wàá pìtì mi pé ah, dust máa kún bára mi ní látara àkàrà àti gbogbo ẹ̀. Wà tó báyìí, o tún wá sọ pé kí wọ́n ṣàánú ẹ̀, kí wọ́n ṣàánú ẹ̀ fún kí ni? Lọ ṣiṣẹ́, Muyideen, lọ ṣiṣẹ́. Ṣe bó sọ wípé bó ṣe ń gbàrú yẹn tẹ́ ẹ lọ́rùn, padà lọ sí Bódìjà kó máa lọ gbàrú yẹn. Tí ẹ lọ gbàrú yẹn fún oṣù 3 náà, lọ gbàrú yẹn fún oṣù 3. Ṣe bó sọ wípé ibẹ̀ ló pí ẹ? Ṣe bó ìwọ ló sọ pé o fẹ́ freedom? Muyideen, ìwọ ló ń sunkún pé o fẹ́ freedom náà. Wọ́n lè ti fún ẹ ní freedom. Kí ni kí tún ní wèrè? Ó dẹ̀ gba Bódìjà lọ kó má lọ ru ẹrù tó ń wù lọ. Àbí ṣé ó lè ru ẹrù mọ́ ni? Ó lè ṣe alábàárù mọ́? Mo ń béèrè o. Ṣebí alábàárù ló ń ṣe tí wọ́n fi fídíò ẹ̀ wọ́n tó lè ṣe alábàárù yẹn mọ́? Ó ṣe padà sí Bódìjà yẹn kó má lọ ṣe kó tó ń ṣe lọ. Ìwà ni tó tún wá jáde wípé òun rìn káàkiri, ó ń pẹ́ kó tó rìn káàkiri. Wo, wàá rìn títí títí tí ó fẹ́ la, wàá rìn títí báyìí, gbogbo ẹsẹ̀ ni ó là tán. Ebi ní pa mọ́nàmọ́ná kú, ebi ní pọ̀ kú. Eléri burúkú, aláìmoore, aláìmoore kà. Wọ́n á jáde, ó fẹ́ pa mí o, ó fẹ́ pa mí o, Àgbàlá Gabriel lè pa ẹ̀mí mi o. Ẹ ní nǹkan tó lè defame orúkọ yàn, ní nǹkan tó lè bà orúkọ yàn jẹ́ lọ́jọ́ ọ̀la. Yes, in future, ní future, táwọn ọmọ Àgbàlá Gabriel tó bá ń du ipò kan, bóyá nínú politics, bóyá nínú òṣèlú, àwọn ọmọ Àgbàlá Gabriel wọ́n fẹ́ du councillor, àbí wọ́n fẹ́ du chairman àdúgbò kan, àbí wọ́n fẹ́ du kinní kan, Mọ̀ pé wọ́n lè lo fídíò Muyideen nìyẹn, wọ́n lè lo against Àgbàlá Gabriel wípé, ah, ọmọ ọmọ tó fẹ́ du councillor yìí, bàbá rẹ̀ apààyàn ni bàbá rẹ̀ o. Ah, ẹni tó fẹ́ du, yes, now that is the fact. Wọ́n lè lo ọ̀rọ̀ yẹn lọ́jọ́ ọ̀la, ó lè affect àwọn ọmọ Àgbàlá Gabriel lọ́jọ́ ọ̀la tó bá fẹ́ du ipò, bóyá ipò councillor, ipò mínísítà àbí ipò senator. Wọ́n máa sọ fún wọn wípé bàbá yóò ní record tó dáa. Wọ́n máa ṣú wọn wípé, ah, orí bàbá yín fẹ́ pààyàn báyìí, bàbá yín fẹ́ pa ẹni báyìí, ó fẹ́ pa tàwọn báyìí. Ọ̀rọ̀ tó lè borúkọ ìjọ pátápátá. Ó dẹ̀ ní evidence kankan, ó ní evidence. Ṣèbí òun jóńjọ yẹn. Bàbá mi Wàsíù Àyìndé, làákàyè ò ní kú. Bàbá mi Wàsíù Àyìndé Bámidélé, làákàyè ò ní jọba lágbára Ọlọ́run. Ṣèbí òun jó, inú ẹ̀ ń dùn pé wọ́n ti fún ẹ ní freedom. Orí ẹ̀ ti dàrú, Muyideen, ó ti ya wèrè. Ẹ jẹ́ máa gbọ́ nǹkan tí wèrè wèrè bàbá yìí sọ lọ.
Èyí tí wọ́n ń pè ní ogun òun ló ń ṣẹlẹ̀ yìí. Àárọ̀ àná tí Ibrahim Muyideen jáde sórí social media wípé ẹ̀ka àwọn ọmọ Nàìjíríà ràn wọ́n lọ́wọ́. Ẹ gbọ́ fídíò eléyìí, ẹ gbọ́, ẹ gbọ́ náà.
Ayé, ẹ̀yin ni mo ké pè o, nílé lóko lódò lẹ́yìn odi. Ẹjọ́ Àgbàlá Gabriel ni mo wá fi sùn yín o. Àgbàlá Gabriel ó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi, ó fi ẹ̀tọ́ mi dùn mí, kò fún mi ní ẹ̀tọ́ mi. Mi ò fi ṣèbínú, mi ò bàjá. Ó tún ti ń lépa ẹ̀mí mi báyìí o. Àgbàlá Gabriel ó ti ń lépa ẹ̀mí mi báyìí o.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wí.
Ṣé iná gbọ́ ọ̀rọ̀ yẹn? Ó ti ń lépa ẹ̀mí mi báyìí o, ó ti ń lépa ẹ̀mí mi báyìí o. Ní ọ̀rọ̀ tó lè bà orúkọ èèyàn jẹ́, ní nǹkan tó lè affect future èèyàn, tó lè affect generation èèyàn. Bọ̀bọ̀ pa yẹn gan, mi ò trust yẹ. Ó dàbí bọ̀bọ̀ yẹn gangan, bóyá orí fóònù bọ̀bọ̀ yẹn gangan ló bá open ti TikTok account sí. Bàbá pupa yẹn, mi ò trust bọ̀bọ̀ yẹn. Irọ́ ló pa pé òun jáde, òun pàdé, irọ́ ni. Mi ò trust bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn rò pé òun lè lo Muyideen láti fi cash out. Kò mọ̀ wípé àwọn tó donate owó fún Muyideen ẹ, for the sake of Àgbàlá Gabriel ló fi ń dá owó fún Muyideen, for the love of Àgbàlá Gabriel, for the sake of Àgbàlá Gabriel. And then látara wípé iṣẹ́ wípé iná ẹ̀sán àyàkùn làṣàtà, grace wey no dey disgrace, òun ni grace Àgbàlá Gabriel. Àwọn èèyàn máa ń tara Àgbàlá Gabriel tètè tètè dá owó fáwọn èèyàn. Gbogbo àwọn tíátà tẹ́ ẹ rí yẹn tó gba owó fún yẹn, gbogbo wọn ní platform náà. Àwọn tíátà tẹ́ ẹ wò yẹn, wọ́n ní Facebook page, wọ́n ní Instagram page, wọ́n ní TikTok page. Wọ́n ṣe jáde lórí platform wọn kí wọ́n gbowó yẹn, ṣùgbọ́n wọ́n kọ́ wọn ò ní fún wọn. Ṣùgbọ́n for the sake of Àgbàlá Gabriel, for the love they have for him ni wọ́n fi ń dá owó. Dídìrín bàbá wọn pa ìwọ náà fẹ́ fi cash out sọ pé ẹ kọ́ DM ẹ. Wọ́n tó ṣe wọ́n tó sọ pé ṣe bí ẹ ti open TikTok account fún, wọ́n tó sọ pé kọ́ DM ń gọ́gọ́ fún rẹ̀. Ṣe bẹ́ẹ̀ sọ, ṣe bí gbogbo yín sunkún wípé ẹ account Àgbàlá Gabriel ni wọ́n sanwó sí, ẹ account Àgbàlá Gabriel ẹ òun ló gbé kalẹ̀. Wáyé tí wèrè tó sọ pé òun fẹ́ gba owó fún un sìn yìí, wáyé tóun ò ṣe lè sọ wípé wọ́n DM Muyideen lórí TikTok account ẹ̀? Ṣe pé olórí burúkú kan náà gbogbo wọn. Bàbá iná wà nínú àwọn tí wọ́n ń tì, olófò ni. Òun náà wà nínú àwọn tí wọ́n ti Muyideen yìí. Olórí burúkú ni bàbá yẹn. Ìyá máa gbọ́ ni.
Pé fídíò tẹ wò tán yẹn, ẹnìkan níbẹ̀ nídìí orò tó rò fi ké, ẹnìkan ló ń ti bòdá Muyideen pé lọ sọ nǹkan báyìí, lọ sọ nǹkan báyìí. Ó lé gbẹ́jùn wá jẹ́yàn kó jẹ́ pé spiritual aspect pé ogun náà ni. Torí ní àná, ẹnìkan ló ń pe bùrá Muyideen wípé àwọn ọmọ Àgbàlá Gabriel wọ́n ti wà ń bì kan báyìí o, kí bùrá Muyideen má lọ síbẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà gbọ́ nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn. Àwọn èèyàn ló ń tì wọ́n, ó sì lè jogun náà ni. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, mo fi àsìkò yìí bẹ̀.
Gbogbo ẹ̀yà ayé ajá sí wípé fóònù bọ̀bọ̀ pupa yìí làgbàlá ni Muyideen fi ṣe fídíò. Fóònù bọ̀bọ̀ pupa yìí tó ń bá bẹ̀bẹ̀ yìí, fóònù ẹ̀ ló fi ń ṣe fídíò.
Àwọn míì tó ti wà nínú group, bóyá àwọn kan tó wà ní diaspora, òun ni wọ́n lò láti fẹ́ fi máa carry out operation yẹn. Bọ̀bọ̀ yìí, wèrè inú fóònù bọ̀bọ̀ yìí ló lò tó fi ń ṣe fídíò. Bọ̀bọ̀ yìí, òun ló bá post àwọn fídíò yẹn. Muyideen kò lè dá post nǹkan tó kàwé ni, kò lè dá post nǹkan. Muyideen kò lè kọ topic sórí nǹkan, kò lè kọ caption, kò lè kọ topic sórí fídíò. Muyideen lè edit fídíò ni.
Alhaji Òkìkí ọmọ Amsa, ẹ̀yin Alhaji Oríyọmí Hamzat, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà, ẹ ti ń ṣe látijọ́ yìí, lágbára ọba mi Elédùmarè, ipá ò ní pín yín. Ẹ lágbára Ọlọ́run, eléyìí tẹ́ fẹ́ ṣe kò ní jẹ́ àṣemọ́ nínú oore tẹ́ máa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má ro nǹkan tí Ibrahim Muyideen ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa yanjú ọ̀rọ̀ yìí délẹ̀. Wọ́n lẹ́ni tó bá forí ti dópin náà là ó gbàlà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bọ̀bọ́ yìí lè lọ parẹ́. Ẹ já gbà pé ogun ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbọ́ bí Ibrahim Muyideen náà ṣe bẹ.
Kó lọ parẹ́, kò kàn ayé. Kó lọ parẹ́, kó lọ pokùnso, kò kàn wá. Kó lọ pokùnso, kó lọ sọ orí bíríìjì, kó lọ bẹ́ sínú odò. Kí ló tún fẹ́ jẹ́ kó ṣe fóun? Ah, ilé odidi ilé fún wọn, kó odidi ilé fún ẹ, wọ́n ti gba ṣọ́ọ̀bù fún ẹ, wọ́n tún rajà síbẹ̀ fún ẹ, wọ́n ní ọjà tó kù kẹ́kẹ́. Kí ló tún fẹ́? Ah, wọ́n bá sọ pé ó fẹ́ pa rẹ̀, ó ń pẹ́, kó lọ pa rẹ̀ dànù. Kí ló kàn wá? Kí ló kàn wá? Ó ń pẹ́, kó pa rẹ̀ dànù. Orí wa ti bọ̀bọ̀ yẹn àti wa ti Muyideen bọ̀bọ̀ yìí orí.
Wọ́n ti realize mistake tán ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ ṣàánú mi o, ẹ má jẹ́ máa rìn káàkiri báyìí o.
Nǹkan tí wọ́n ń tà láti sọ, wọ́n ní pé kẹ́ má jẹ́ káwọn ọmọ rìn káàkiri báyìí, so pé kẹ́ ṣàánú àwọn. Ẹ dẹ̀ rí lórí àwọn fídíò wọn, wọ́n sọ pé àwọn èsì àfibí sólórí wọ́n ti àwọn náà apologize Àgbàlá Gabriel. Ẹ wo comment tó wà lójú comment section yìí, ẹ wo eléyìí tẹ́ rí. Ẹ this is another one tí Àgbàlá Gabriel náà apologize Mr. Muideen pé àwọn regret pé àwọn náà, ẹ ṣá ẹka comment yìí pé àwọn regret pé àwọn na brother Muyideen. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, dowó lórúkọ tèmi, ẹ DM mi, ẹ comment lórí page mi, ẹ DM mi tí ẹ bá fẹ́ ran Mr. Muideen lọ́wọ́. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́.
Ẹ má Ẹ jọ̀ọ́, ẹ má.
Ṣé gbọ́?
Wọ́n ṣe ma TikTok Muyideen ńkọ́? TikTok Muyideen ńkọ́? Wáì tí o ò ṣe sọ pé kó wọ́n máa DM Muyideen gangan fún rẹ̀? Wáì tó ṣe sọ bẹ́ẹ̀? Ajá sí pé alábu ìwèrè ni ẹ́. Wáì tó ṣe sọ pé kó máa DM Muyideen fún rẹ̀? Idiot, stupid human being. Àwọn olórí burúkú, aláìbàjẹ́, àwọn aláìmoore, ìka ọ̀dájú èèyàn, ìka ọ̀dájú èèyàn.
Ọ̀rọ̀ tó wà tó kò sẹ́ńbọ̀dì tí ó lè rìn torí mi.
Àṣìṣe mi o. Ẹ má wo tàṣìṣe mi o.
Ó lè jogun, ó lè jẹ́ anything, ó lè jogun ló fà á. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Portable Ọmọlálọmí, please, we need your help. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin blogger tẹ́.
Ọjọ́ yẹn kò ní kó dọ̀bálẹ̀, mo mú pankẹ́rẹ́ tó dáa, mo ti ẹ̀kọ́ nànà, mo kọ́ nà pankẹ́rẹ́ nípa.
Ṣẹ́ni bàbá pupa yìí náà, òun ló edit fídíò yẹn o. Òun bẹ̀bẹ̀, ẹ̀ ń bẹ̀bẹ̀ pé kí Àgbàlá Gabriel dáríjì, ẹ̀ dẹ̀ tún claim right.
So kò rẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló.
Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ kan tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ṣe fún ni pé ẹ bá mi share live yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó kan Àgbàlá Gabriel àti Alhaji Oríyọmí Hamzat lára. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ̀, ẹ jọ̀ọ́, nǹkan yín ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ rí i pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn nísìn, ọ̀rọ̀ sunukun, àwọn àgbà ní ojú sunukun la fi ń wò ni. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, gbogbo ẹ̀yin blogger pátápátá, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ yìí. Àgbàlá Gabriel ń ò jẹ̀bi lélẹ̀ tó jẹ́ pé ara ta wọ́n wípé àẹni tí àwọn ràn lọ́wọ́, ṣùgbọ́n ibi tí mistake ti wà ní pé ẹ̀ṣẹ̀ àti ìyàlẹ̀ yín lé dànù, bọ́tẹ́ ò lé ogun dànù lára wọn. Ẹ jọ̀ọ́, ẹni Ọlọ́run ni àwọn àrùn àdójúkọ báyìí máa ń ṣẹlẹ̀ sí kékeré lélẹ̀ inú àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù. So mo fẹ́ kẹ́ gbà wípé ara iṣẹ́ ìpèníjà tó wà níbi iṣẹ́ ìránṣẹ́ náà ní sà. Ẹ jọ̀ọ́, Alhaji Oríyọmí Hamzat, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó sun lórí ọ̀rọ̀ yìí.
Lọ ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí ń dá ẹlẹ́bi pé wọ́n support Àgbàlá Gabriel ni. Alájì dẹ̀ dá wọn lóhùn pé àwọn mọ̀ téèyàn bá ga láyé, kì í mọ̀ ṣiṣẹ́ kékeré. Ẹ jọ́, torí tọ́lọ́hún, orúkọ tèmi yípadà, ẹ jọ́ dowó lórí.
Ẹ ṣàánú mi o, ẹ má jẹ́ máa rìn káàkiri.
Ẹ̀yin fans mi, ní àìpẹ́ yìí ni mo jáde.
Irọ́ ni. Bọ̀bọ́ yìí wà nínú àwọn tí wọ́n jọ ń ṣe orí burúkú. Bọ̀bọ́ yìí wà nínú wọn. Ó wà nínú àwọn bọ̀bọ́ yìí ló open TikTok account fún àwọn olórí burúkú rárá dá kínní yẹn. Ó wá ṣò yín lọ́wọ́, ó ti ṣò yín lọ́wọ́, ẹ̀ ní kúure, ó ti ṣò yín lọ́wọ́, àwọn olórí burúkú rárá dá. Ẹ̀yẹ̀yàn ẹ gbọ́dọ̀ ràn lọ́wọ́ o. Ẹni bọ̀dọ̀ tó bá ṣe mistake lọ́wọ́ mọ́ yín lọ́wọ́ gbogbo ègún tí bẹ́ẹ̀ ní Kùránì wọ́n máa jẹ́ tiẹ̀. Gbogbo ègún tí bẹ́ẹ̀ ní Kùránì yóò máa jẹ́ tiẹ̀. Bójú oníṣẹ̀ṣe náà ni, gbogbo nǹkan ègún tí ń bẹ níṣẹ̀ṣe á máa jẹ́ tiẹ̀ àti tẹmọdọ́mọ ẹ̀. Tó bá fi lè fún mi ní lówó pẹ́rẹ́, Ọlọ́run á dẹ òṣì sínú ayé ẹ̀. Òṣì tí ò ní parẹ́ mọ́ nínú òun ẹ̀, Ọlọ́run á dẹ sí ẹ. Àwọn stupid fellow, àwọn ìka ọ̀dájú èèyàn. Ẹ fẹ́ pa máa nìyẹn ni. Ṣe fẹ́ jẹ́ kó wà depressing ni? Ìwọ wèrè Muyideen yìí, ṣe bí wọn lọ sọ wípé bádìí ẹ dà
Tó ibi tí mo
bádìí ẹ dà mí lóògùn nù, máa fọ lẹ́yìn. Ṣe bí wọn lọ sọ mí báyìí? Wèrè, ṣó ti gbàgbé nípò ti sọ bádìí ẹ dà mí lóògùn nù, máa fọ lẹ́yìn? Ilé ibú, ó ti gbàgbé. Ṣe bóun lélẹ̀ wèrè, ṣe bóun ní.
Bẹ́ẹ̀ díẹ̀ dà mí lóògùn nù, máa sì fọ́ lẹ́yìn padà. Àìpẹ́ kòtò ọ̀tá jìn. Wọ́n dìtẹ̀ Ànábì Muhammad jọ́sí, ó rawọ́ ẹ̀bẹ̀ sẹ́lẹ̀dùmarè ọba fún wọn ni. Wọ́n kan Jésù mọ́ igi àgbélébùú lọ́jọ́sí, ó rawọ́ ẹ̀bẹ̀ sẹ́lẹ̀dùmarè fún wọn ni. Ìkìlọ̀ mi rèé fún gbogbo ẹ̀dá tó ń dijú mọ́rí fi eyín já iṣan ẹran. Béèyàn bá rí iṣan ẹran já ńkọ́, ata ọbẹ̀ tó ń bẹ lára iṣan ẹran á sì bá aṣọ àlà tí ń bẹ.
Ṣé ń gbọ́ wèrè?
Bẹ́ẹ̀ díẹ̀ dà mí lóògùn nù, máa sì fọ́ lẹ́yìn.
Ṣé ti gbọ́?
Padà.
Bádìí ẹ dà mí lóògùn, màá sì fọ́ lẹ́yìn. Ìtumọ̀ nǹkan tó ń sọ náà ni pé òun máa gbé Àgbàlá Gabriel ṣubú. Nǹkan tó ń sọ nìyẹn o. Ó wò pé òun máa gbé Àgbàlá Gabriel ṣubú. Ṣe rí owó tó yẹ tó ń retí pé bóyá àwọn máa rí ẹ, wọn padà rí ló fi mú jáde báyìí tó fi tọrọ owó again. Gbogbo ẹ tẹ́ ń defend ẹ, ẹ lọ help ẹ náà. Mọ́mí Esabod, níbo lẹ wà? Ẹ lọ help ẹ. Esabod, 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 níbo lẹ wà? Ṣe bẹ́ẹ̀ lẹ sọ àwọn ọ̀rọ̀ yìí? Àbẹ́yìn ńkọ́? Ṣe bẹ́ẹ̀ lẹ sọ ẹ? Mọ́mí Esabod, níbo ló wà? Ọ̀rọ̀ ọ̀hún dà? Ok, kò sí bí, kò sí bí, kò sí bí, kò sí bí. Mọ́mí Esabod, ọmọ tẹ support, tẹ ń gbéjẹ, tẹ fi ń pe Àgbàlá Gabriel ní scammer, tẹ ń pe Àgbàlá Gabriel lólè, kò sí nǹkan tẹ́ ẹ̀ pé tán. Ọmọ yẹn òun ló fi jáde báyìí, ẹ ràn lọ́wọ́ o. Ṣe bẹ́ẹ̀ lẹ sọ.
Olè ní ẹ́, Àgbàlá Gabriel. Muyideen, I was called by the woman in your church. He is a church member. Báwo ló ṣe máa sọ pé pàdé ẹni tó ń ta ṣájà ò kọ́lé fún ah? It's pre-planned. You acted it.
Ṣé ń gbọ́?
You acted it. Stop fooling.
Ẹ àkíyèsí àgbélébẹ̀ pé ó àti ẹ̀ ṣé acting lélẹ́yìí báyìí sìn? Mo béèrè, ṣé acting wọn lélẹ́yìí báyìí? Muyideen, ebi ní pa mọ́nàmọ́ná kú, ebi ló máa pa ikú o. Muyideen, wàá rìn rìn rìn, o ò ní rí bus stop. Ìrìn yẹn Ẹ kọ́ máa jẹ́ kó máa rìn káàkiri. Muyideen, wàá rìn paláyé ẹ̀ ni. O ò ní rí aláàánú kan agbára Ọlọ́run. Ọlọ́run àwọlá pé àníyàn ẹni pé kò ba Àgbàlá Gabriel lójú jẹ́, àníyàn ẹni pé kò fa Àgbàlá Gabriel wálẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run ní fún ẹ̀ṣẹ̀ Muyideen, olórí burúkú ẹni fún ẹni àdánù. Ẹ wo ẹ̀yin, má gbàgbé, mo fẹ́ kó gùn jù. Ẹni tẹ́ bá nídìí àgbo high blood pressure, ẹ kàn sí Yahya Gambari. WhatsApp group dẹ̀ wà o fún Justice for Àgbàlá Gabriel WhatsApp group. Yes, nítorí pé acting kan lè rí yìí o tó máa fi dọ̀la àbọ̀túnla, ẹ máa tún rí acting míì. Máa fi dọ̀la sọ̀túnla, á tún rí acting míì. Bí Muyideen bá dẹ̀ ṣe ń jáde tó ń ṣe oríṣiríṣi, lèmi náà ṣe máa jáde, torí pé kí ni Àgbàlá Gabriel, I really love him. Kì í ṣe pé bóyá ìsìnmùṣẹ́ support wọn, mo ti ń support wọn láti day one. Lọ bèrè dáadáa láti gba tó ti ṣe dáadáa fọmọ kékeré kan tó jẹ́ mùsùlùmí báyìí, láti gbà tẹ́nìkan tí àkíyèsí wọn pé wọ́n fún ẹnìkan lóyún báyìí, láti gbà yẹn ni mo ti ń support wọn pa, tí mo ti ń jà fún. Kì í ṣe ní Àgbàlá Gabriel, mùsùlùmí dẹ̀ ni mí. Ìdí Tàdé fi ń support ẹ ni pé àà má nìyí, òdodo ló ń sọ, òdodo dẹ̀ ló ń ṣe, oore ló ń ṣe. Ó wọ́ ti pé kéèyàn kì í kéèyàn sà kéèyàn support ẹ. Ẹ má gbàgbé jàre, níta bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ kàn sí Yahya Gambari o. Àgbo tó máa cure high blood pressure pátápátá, tó cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, tó jẹ́ 100% confirm with no doubting. Kò síbi tẹ́ ti máa rí, ọ̀dọ̀ Yahya Gambari ni wàá ti rí wà láì. Wọ́n lá pé mo dẹ̀ jogún àgbólé ló fà tí mo fi ní lọ́wọ́. Ẹlẹ́mìí àmọ́ sọ wípé kò sí cure fún high blood pressure. Ah, cure wà fún tó confirm. Ó ní bí àwọn bàbá wa yé àtijọ́ bó ṣe máa ń treat high blood pressure kó tó di pé wọ́n òyìnbó dé. Ó ní bí àwọn bàbá wa àtijọ́ bó ṣe máa ń treat ìtọ̀ ṣúgà yẹ diabetes kó tó di pé wọ́n òyìnbó dé. Gbogbo ẹ̀ pátápátá nìyẹn Gambari jogún. That's why làgbo mi ṣe confirm, làgbo mi ṣe yàtọ̀ nínú gbogbo irun àgbo. Bẹ́ẹ̀ni, kẹ́lí confirm pé mi jogún àgbo ńlẹ̀, kò ń ṣe eré. Mo ṣe máa ń fi ìwé yìí ọ̀yìn, mo máa ń fi ìwé yìí ọ̀yìn. Gbogbo inú wọn pé ìwé yìí, ẹni tó fẹ́ ṣàkóso, tó fẹ́ ṣe kéta nìkan ló kù. Ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe ilẹ̀ ara Àgbàlá Gabriel, tẹ́ ń ṣe kéta Àgbàlá Gabriel, ẹ̀yin yẹn lè máa sọ pé ẹ̀ kíní kan ìgbà kan ìwé yìí ẹ ó lè rúrú ẹ̀ mọ́ sí. Àwọn ọmọ tó bí 1998, 1999 àbáláyé ìwé tẹ̀ ń wé education ni báfọ̀ ẹ̀ sí ní ṣe fún pálí tó pálí ẹ̀ agbolókun bẹ̀ ṣàṣà ṣàṣà ní àgbo tó bá débẹ̀ tó ní bá lágbo táwọn bàbá wa yàtijọ́ ń lò tó fi wà ókè dáadáa. Gbogbo ẹ̀ pátá ní Yahya Gambari jogún. Àgbo pp dáadẹ, àgbo BP dáadẹ ń sọ yìí, a ti ṣe fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n lò ó tó dẹ̀ ṣiṣẹ́ tó kọ̀ fún àwọn tó dúpẹ́ fọlọ́run. Wọn náà tètè kàn sí Yahya Gambari nísìnyí, kò tẹ́ ọ́ dà fún tiẹ̀. Tí BP yẹn bá pẹ́ jù lára, wọ́n máa ń result sí stroke. Olóhùn jẹ́ ká rí kó òjijì, ẹ dẹ̀ máa fa kó òjijì fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lágbára Ọlọ́run. À ní kókó òjijì o. Tí diabetes náà bá pẹ́ jù lára, wọ́n máa ń result sí àwọn egbò àdájìná. Tó tètè kàn sí Yahya Gambari. Ó ní bí àwọn bàbá wa ṣe ń treat ẹ̀ kó tó di pé òyìnbó dé. Ó ní bá ṣe ń treat ìtọ̀ ṣúgà, diabetes, ó ní bá ṣe ń treat BP, ẹ̀jẹ̀ ríru kó tó di pé òyìnbó dé. Gbogbo pátá ló bú àǹbí tí Yahya Gambari jogún. Àdẹ̀ ti ṣe fáìmù àwọn èèyàn, àti ṣe fún àwọn èèyàn tí wọ́n lò ó tó dẹ̀ confirm, tó dúpẹ́ fọlọ́ látara rẹ̀. So wọ́n náà tètè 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 kàn sí Yahya Gambari. Message mi lórí WhatsApp 09138403276. Only on WhatsApp, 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 only on WhatsApp. Only on WhatsApp. Wọ́n pè direct kò ní lọ orí WhatsApp àti gẹ́ẹ̀tì Yahya Gambari. Ìyá mi, tètè tètè wọ́n tó bá dẹ̀ tí ọ́ dàgbò lọ́wọ́ wa tó tí ì rí week yìí, wà á rí àgbo ẹ o. Week yìí wà á rí àgbo ẹ, ṣùgbọ́n o tètè kàn sí Yahya Gambari. Wọ́n tí kàn ọmọkùnrin náà, tí kàn ọmọkùnrin kéré jọjọ orí ẹ lọ, wà ní 30 years, 35 years, 40, nǹkan ọmọkùnrin dẹ̀ gẹ́gẹ́ bí nǹkan ọmọdún 5. Káwọn obìnrin bá wá rí ẹ, wọ́n máa ń sá fún ẹ. Ọjọ́ dẹ̀ ń lọ lórí ẹ ń gbọ́dọ̀ tó wá fẹ́ settle down, ọmọ ìyá mi, tètè kàn sí Yahya Gambari o. Àgbo ń bẹ tó kàn fún àwọn tó máa jẹ́ kíkọ́ ọmọkùnrin yẹn, tó máa jẹ́ kó yọ dáadáa. Tó dẹ̀ bá ti yọ dáadáa, permanent ni, kò dẹ̀ ní side effect kankan. 300% natural herb ni, àfi chemical mix yẹ. Yes, Tó jẹ́ kí tó bá ti yọ dé level tó bá fẹ́, ò ní lò mọ́. Tó bá dẹ̀ ti lò mọ́ yẹn, permanent ni, kò ní side effect. Tó bá notice wà nípa bàbá wáyà àtijọ́, wọ́n fẹ́ ìyàwó 10, wọ́n dẹ̀ ń satisfy wọn, wọ́n bímọ bí 50. Gbogbo nǹkan táwọn bàbá yẹn lò tó fi ń takìtì dáadáa, gbogbo ẹ̀ pátá ló kún bí tí Ìyá Gàmbàrí jogún. Ó kún bí tí Ìyá Gàmbàrí jogún. Tètè kàn sí Ìyá Gàmbàrí. Ìwọ obìnrin tó ní problem, ìwọ obìnrin tó ní problem, ó ti pẹ́ lé ọkọ, ó ti lò 10 years, 20 years nílé ọkọ, ó lóyún àwọ̀dàlẹ́ rí, ó ti káàkiri ọ̀dọ̀ wọn afá, ọ̀dọ̀ wọn pásítọ̀, wọ́n ti gbẹ́ gbẹ́ gbẹ́, gbogbo ẹ̀ náà kọ́ láyé. Ó lè jásí pé nǹkan medical ló ń ṣe ẹ́. Kọ́kọ́ lọ ṣe test. Tó bá ti ṣe test, test á mú ìdí tí ò jẹ́ kóyún dúró sí ẹ lára wá. Nínú àwọn nǹkan tó ń jẹ́ kóyún dúró sóbìnrin lára ńgbà míì, fibroid wà ń bẹ̀, infection wà ń bẹ̀, fallopian blockage, ẹ̀dà yẹn, sperm leakage àti sọmúlòrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, yeast infection tó jẹ́ kóyún dúró. Ẹni wọn tó bá wá ṣe ń bẹ̀, bó jẹ́ fibroid ni, kàn sí Ìyá Gàmbàrí o. Wàláì, kí fibroid yẹn ti yọ bí oyún oṣù 10, tó bá lu àgbo Ìyá Gàmbàrí, wàláì tàlà, wà bíbí ọmọ. Kí fibroid yẹn pé 50, tó bá lu àgbo Ìyá Gàmbàrí, wàláì yóò clear rẹ̀, ò ní gbúrú ẹ̀ mọ́, kò dẹ̀ ní wù mọ́ láyé. Tó bá lọ ṣe operation, ó máa wù padà o. Tó bá lọ àgbo Ìyá Gàmbàrí, kò tún wù mọ́, kò tún wù mọ́ láyé. Kó pé 20 nínú ẹ̀, wàláì yóò clear rẹ̀, confirm ló ń gbọ́n yín. Tó Ìyá Gàmbàrí jogún àgbọn lé ní gbogbo ṣe yàtọ̀, no doubt. BP ló ń dẹ̀ láàmú ni, diabetes ni, nǹkan ọmọkùnrin yẹn kéré ni, kíní kan, gbogbo àwọn nǹkan táwọn bàbá wa yàtijọ́ yẹn tó ń lò tó fi ń ta kété pé ìyàwó wọn, ọkùnrin kan máa fẹ́ yàwó bí 10, wọ́n dẹ̀ máa satisfy wọn. Àwọn egbògi tó ń lò láyé ìjọ́un yẹn, gbogbo ẹ̀ sì wà dì sí àjogúnbá ni, pé pátá ló kún bí tí wọn náà bá lò tí wọn máa dúpẹ́ fọlọ́n pé ah, alhamdulilayi. Bí BP ló ń dẹ̀ láàmú ni, ó máa kí ọ̀rẹ́ yẹn. Bẹ́ẹ̀ diabetes ni, òòrùn ọmọ bí ni, kíní kan, nǹkan ọmọkùnrin kéré, òrìṣà kàn sí Ìyá Gàmbàrí o. Ètò message mi lẹ́ẹ̀kan sí 09138403276, 09138403276, 09138403276. Tó bá pè direct kò ní lọ orí WhatsApp, orí WhatsApp àti gẹ́tì Ìyá Gàmbàrí. So ẹ jẹ́ wá play video yẹn full ká tó máa lọ, kí n má interrupt ẹ, kí ẹ fẹ́ balẹ̀ wo full, kẹ́yìn náà lè dájọ́ lẹ́mìí ara yín pé ṣe rí pé àwọn ẹnìkan ni wọ́n ń lo Muyideen, wọ́n ti lò ó, wọ́n dẹ̀ ti dump ẹ̀ báyìí, ó wá ń tọrọ owó. Ó rò wípé bóyá bóun ṣe kúrò lọ́dọ̀ Àgbàlá yẹn, àwọn èèyàn máa sáré máa donate owó fóun. Kò mọ̀ wípé for the sake of Àgbàlá gangan ni wọ́n fi ń dáwó fóun. Nǹkan tí ò mọ̀ nìyẹn. Bọ̀bọ́ tó dẹ̀ wà pẹ̀lú ẹ̀tọ́ ṣe fídíò yẹn, bọ̀bọ́ yẹn olórí burúkú ni. Bọ̀bọ́ yẹn ló open wa, ló ṣí TikTok fún. Orí fún bọ̀bọ́ yẹn ni bọ̀bọ́ yẹn ṣí TikTok fún sí. Yes. Gbogbo ẹ̀ tẹ́ ń support Muyideen, ṣe ti rí báyìí? Ṣe rí pé tiyín ti ta? Ṣe ti rí nsìn? Muyideen ẹ̀rẹ́kẹ́ mistake ni. Àwọn ẹnìkan ní wọ́n ti why àwọn tó ń ti yẹn, why tọ́ lè wọ́n lọ́wọ́? Why tó fi wá jẹ́ kó jáde kó máa sọ pé ebi ń pọ̀ òun? Ó yẹ kó ti wọ́n lọ́wọ́ náà. Ṣe báwọn ni wọ́n ti à ń sọ fún ẹ wípé ọmọ aráyé òun rò pé bóyá Muyideen rò pé bóyá òun lógo, òun lè dá dúró fara òun. Kò mọ̀ wípé for the sake of Àgbàlá Gabriel làwọn èèyàn fi ń dáwó fún ẹ. Ọ̀dẹ̀ mẹ́rin dídì rìn dọ́dọ̀ yọ. Ẹ pàdé mi lórí TikTok, Ìyá Gàmbàrí. O lè follow mi lórí TikTok, Ìyá Gàmbàrí 001. Pàdé mi nísìnyí, à ń lọ sórí TikTok torí a fẹ́ gbọ́ opinion àwọn èèyàn lórí nǹkan tá à ń sọ yìí lórí TikTok. So join mi lórí TikTok láìpẹ́ yìí nísìnyí. Join mi lórí TikTok. Kọ́kọ́ gbọ́, kọ́kọ́ wo fídíò yẹn náà. Ń dà.
Pàdé mi lórí TikTok. Má gbàgbé o, tó bá nídìí àgbo high blood pressure, diabetes, nọ́mbà mi mo ti pin síbẹ̀ yẹn o, 09138403276. Àgbo tó máa cure PP, tó cure diabetes pátápátá. Yahya Gambari yàtọ̀, o ò lè fi wé. Èmi jogún àgbo ńlé ni, nǹkan àjogúnbá, nǹkan àjogúnbá confirm ni, kò ń ṣeré. Èmi yàtọ̀. Àgbo tí mo ń sọ yìí, wàláhì tàláhì, àti ṣe fáwọn èèyàn tí ò níye tí wọ́n dẹ̀ lò tó confirm ẹ̀, billahi azim. Tó lọ́ bá sọ pé orí opportunity láti lo àgbo yẹn, wàláhì, bí BP yẹn máa parẹ́ mọ́ná, ó ti lọ nìyẹn, ó dà fẹ́ ìlẹ́gùn fi sọ. Bí diabetes yẹn, tó bá sọ opportunity láti lo àgbo Yahya Gambari, ó ti gbàgbé diabetes, ó ti dàfẹ́ sẹ́yìn lẹ́gùn fi sọ. Wàláhì, tètè kan ẹ àdéhùn deliver worldwide, tètè kan sí Yahya Gambari. Ìwọ tó bá ti ọ̀dà tó ti ra àgbo ẹ̀ máa wíkì yìí, máa deliver gbogbo ọjà yín fún yín o, ṣẹ gbọ́? Máa deliver gbogbo ọjà yín fún yín. Ó yá, ẹ wá gbọ́ fídíò yẹn yìí, mi ò fẹ́ interrupt ẹ̀ ń sìn, kẹfà balẹ̀ gbọ́. Ibi tí gbogbo náà máa ti mọ̀ wípé, ah, bàbá Muyideen yìí wèrè ní. Gbogbo ẹni tẹ́ ń support ẹ̀ṣẹ̀ ti ráyé yín lóde báyìí. Ṣe rí pójú kòkòrò ló ń bá Muyideen jà? Ṣe ti rí?
Ẹ má jẹ́ máa rìn káàkiri.
Ẹ̀yin fans mi, ní àìpẹ́ yìí ni mo jáde. So ibi tí mo ti ń lọ ni mo ti pàdé Mr Muideen, ìyẹn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel. Bọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi ṣe agbóhùnsáfẹ́fẹ́, ẹ mọ̀ wọ́n ní wádìí gbogbo dájú ká délé tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ mọ́. Àṣà lè ti torí pé bóyá ọmọ wa jẹ̀bi àbí pé kó ṣe kíní kàbí bóyá ká sọ pọ́mọ́sẹ̀ ká wá lè bẹ́ẹ̀ ká wá gbé fẹ́kùn pàjẹ́. Bọ́ àlẹ́ lè wo ẹgbẹ́ ìran kan máa rìn kiri báyìí, no matter anyhow. Tí a bá ní pé ká ṣe, tá a bá ní ká sọ pé kílẹ̀ nìkan náà sọ̀rọ̀, like èyàn ò rọ̀rọ̀ sọ, àwọn náà máa ní nǹkan tí ó ń dùn wọ́n lọ́kàn tí wọ́n rí bọ́, ìyẹn kọ́ ló wà ńlẹ̀ báyìí.
Ẹ bá mi share live yìí, ẹ bá mi share live yìí. Ẹ gbọ́ nǹkan tí Mr Muideen bá mi sọ nígbà tí mo béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan táwọn ọmọ Nàìjíríà lè ṣe fún wọn. Ẹ bá mi gbọ́.
Ẹ jọ, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ o. Ẹ ṣàánú mi o, kò sí nǹkan kan fún mi mọ́ o. Àti jẹ kò sí o, kò sí àtijẹ àti mu kò sí.
Àtijẹ àti mu kò sí.
Kò sí nǹkan kan o.
Jọ, kí n tó sọ nǹkan kan, ẹ bá mi share fídíò yìí kó kan Àgbàlá Gabriel àti Alhaji Oríyọmí lára. Ẹ jọ, torí ọ̀tọ̀ lọ. Bíbélì wípé ìbùkún ní fún ẹni tó ríjà tó parí, ègbé sì ní fún ẹni tó ríjà tó ṣe bẹ́ẹ̀ tó dákun. Ṣé rí, mo rọ bàbá mi, ìyẹn Àgbàlá Gabriel, pé kán jọ, mo fi Ọlọ́run tó pè yín, mo fi bẹ̀ yín, ẹ bójú àánú wo Mr Muideen. Níbi àwọn mistake tí èmi rí tí a ò lè sọ pé ẹ ṣe tí ò gbẹnu tiwa ni wípé ẹ fẹ́ gbọ́n ìyànù lára Bùrà Muyideen, ẹ fẹ́ gbọ́n ìṣẹ́ dànù, bọ́ ẹ gbọ́n ogun dànù lára wọn sà. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ rí i pé bí ogun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí bọ́ ojú ẹlòmíà ni wọ́n ti lọ́ọ́ di orí ni wọ́n ò ní mental problem. Lójú tèmi, ogun leléyìí, ogun èyí tí wọ́n ń pè ní ogun òun ló ń ṣẹlẹ̀ yìí. Àárọ̀ àná tí Ibrahim Muideen jáde sí lórí social media wípé ẹ káwọn ọmọ Nàìjíríà ràn wọ́n lọ́wọ́, ẹ gbọ́ fídíò eléyìí, ẹ gbọ́, ẹ gbọ́ ná.
Ayé, ẹ̀yin ni mo ké pè o, nílé lóko lódò lẹ́yìn odi. Ẹjọ́ Àgbàlá Gabriel ni mo wá fi sùn yín o. Àgbàlá Gabriel ó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi, ó fi ẹ̀tọ́ mi dùn mí, kò fún mi ní ẹ̀tọ́ mi. Mi ò fi ṣèbínú, mi ò bàjà. Ó tún ti ń lépa ẹ̀mí mi báyìí o. Àgbàlá Gabriel ó ti ń lépa ẹ̀mí mi báyìí o.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé fídíò tẹ́ wò tán yẹn, ẹnìkan níbẹ̀ nídìí orò tó rò fi ké, ẹnìkan ló ń ti bòdá Muyideen pé lọ sọ nǹkan báyìí, lọ sọ nǹkan báyìí. Ó lé gbẹ́jùn wá jẹ́yàn kó jẹ́ pé spiritual aspect pé ogun náà ni. Torí ní àná, ẹnìkan ló ń pe Bùrà Muyideen wípé àwọn ọmọ Àgbàlá Gabriel wọ́n ti wà ń bì kan báyìí o, kí Bùrà Muyideen má lọ síbẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà gbọ́ nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn. Àwọn èèyàn ló ń tì wọ́n, ó sì lè jogun náà ni. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, mo fi àsìkò yìí bẹ̀ Alhaji Òkìkí ọmọ Amsa, ẹ̀yin Alhaji Oríyọmí Hamzat, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sà, ẹ ti ń ṣe látijọ́ yìí, lágbára ọba mi Elédùmarè, ipá ò ní pín ẹ lágbára Ọlọ́run. Eléyìí tẹ́ fẹ́ ṣe kò ní jẹ́ àṣemọ nínú oore tẹ́ máa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má ro nǹkan tí Bùrà Muyideen ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa yanjú ọ̀rọ̀ yìí délẹ̀.
Wọ́n lẹ́ni tó bá forí ti dópin náà là ó gbàlà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bọ̀bọ́ yìí lè lọ parẹ́. Ẹ já gbà pé ogun ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbọ́, ẹ gbọ́ bí Muyideen náà ṣe bẹ̀rẹ̀. Wọ́n ti realize mistake tán ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ ṣàánú mi o, ẹ má jẹ́ máa rìn káàkiri báyìí o.
Nǹkan tí wọ́n ń tà láti sọ, wọ́n ní pé kẹ́ má jẹ́ káwọn ọmọ rìn káàkiri báyìí.
Ẹ ṣàánú Tẹ́ bá fẹ́ ṣe.
So pé kẹ́ ṣàánú àwọn. Ẹ dẹ̀ rí lórí àwọn fídíò wọn, wọ́n sọ pé àwọn èsì àfibí sólóore, wọ́n ti àwọn náà apologize Àgbàlá Gabriel. Ẹ wo comment tó wà lójú comment section yìí, ẹ wo eléyìí. This is another one tí Àgbàlá Gabriel náà apologize Mr. Muideen pé àwọn regret pé àwọn náà, ẹ ṣá ẹ ka comment yìí, pé àwọn regret pé àwọn na brother Muyideen. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, dowó lórúkọ tèmi, ẹ DM mi, ẹ comment lórí page mi, ẹ DM mi tí ẹ bá fẹ́ ran Mr. Muideen lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́.
Ẹ má Ẹ jọ̀ọ́, ẹ má wo tàṣìṣe mi o.
Ṣe gbọ́? Ọ̀rọ̀ tó wà tó kò sẹ́ńbọ̀dì tí ó lè rìn torí mi Ó lè jogun, ó lè jẹ́ anything, ó lè jogun ló fà á.
Ẹ jọ̀ọ́, ẹ má wo tàṣìṣe mi o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Portable Ọmọlálọmí, please, we need your help. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin blogger tẹ́.
Ọjọ́ yẹn, mo ní kó dọ̀bálẹ̀, mo mú pàpẹ́rẹ́ tó dáa, mo ti ẹ̀kọ́.
Irọ́ ló pa. Irọ́ ni kí ni? Irọ́ ló pa. Ẹ gbọ́dọ̀ wòlé tó sọ. Mo ń bọ̀, ẹ jẹ́ padà sẹ́yìn díẹ̀. Ẹ bọ́ yẹn, irọ́ ló pa. Ń bọ̀.
Mo fi àsìkò yìí bẹ̀ Alhaji Òkìkí ọmọ Amsa, ẹ̀yin Alhaji Oríyọmí Hamzat, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sà, ẹ ti ń ṣe látijọ́ yìí, lágbára ọba mi Elédùmarè, ipá ò ní pín ẹ. Lágbára Ọlọ́run, eléyìí tẹ́ fẹ́ ṣe kò ní jẹ́ àṣemọ nínú oore tẹ́ máa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má ro nǹkan tí Ibrahim Muideen ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa yanjú ọ̀rọ̀ yìí délẹ̀. Wọ́n lẹ́ni tó bá forí ti dópin náà là ó gbàlà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bọ̀bọ́ yìí lè lọ parẹ́. Ẹ já gbà pé ogun ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbọ́, ẹ gbọ́ bí Ibrahim Muideen náà ṣe bẹ̀rẹ̀. Wọ́n ti realize mistake tán ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ ṣàánú mi o, ẹ má jẹ́ máa rìn káàkiri báyìí o.
Nǹkan tí wọ́n ń tà láti sọ, wọ́n ní pé kẹ́ má jẹ́ káwọn ọmọ rìn káàkiri báyìí.
Ẹ ṣàánú Tẹ́ bá fẹ́ ṣe.
So pé kẹ́ ṣàánú àwọn. Ẹ dẹ̀ rí lórí àwọn fídíò wọn, wọ́n sọ pé àwọn èsì àfibí sólóore, wọ́n ti àwọn náà apologize.
Muyideen, Muyideen, lọ parẹ́. Tó bá fẹ́ parẹ́, kó lọ parẹ́, kò kún ayé. O ò bá lọ sọ orí bíríìjì àbí lọ sórí Third Mainland Bridge. Ok, Ìbàdàn ló wà. Lọ bẹ́ sínú odò àbí kó lọ pokùnso. Ẹni wọn tó wá rún ẹ lọ́rùn bẹ́ẹ̀ lọ ṣe. O bá parẹ́ dànù, kò kàn wá. Wèrè ni ẹ́, olórí burúkú ni ẹ́. Ẹ̀yìn èèyàn, bọ́bọ́ pupa yìí, bọ́bọ́ yìí, òun ló ń tì o. Bọ́bọ́ pupa yìí ló ń tì o. Bọ́bọ́ yìí ló bá open TikTok account yẹ. Orí fún bọ́bọ́ yìí dẹ̀ ló open TikTok account yẹn sí. Yes, why tí bọ́bọ́ yìí lè sọ wípé kọ́ lọ message Àgbàlá Gabriel, kọ́ message Muyideen lórí DM títí ẹ̀, tó já sí wípé orí DM ti tòun ló sọ pé kọ́ ti DM òun? Ẹ ẹ̀yin èèyàn, ẹ má fún Muyideen lówó o, ẹ má fún lówó o. Tẹ bá fún lówó, ègún máa wà lórí yín o, wàláì. Ìwọ tó bá lọ ṣe mistake, lọ try yẹ bó lọ fún Muyideen lówó sórí gbogbo ègún tí ń bẹ nínú Kúránì, ó máa jẹ́ tiẹ̀ tọmọtọmọ tí gbogbo generation ẹ̀. Confirm rere yìí o, mi ò ṣeré o, ojú mi ń pọ́n lọ́wọ́ yìí o. Wọ́n ní bàbá Muyideen náà, wọ́n ní bàbá yẹn náà tó fẹ́ ṣòfò ni. Ṣé mo fi gbà tí Àgbàlá Gabriel ti bí di kárí ẹ̀ bọ̀ ni? Ṣé òun ni kọ́ Àgbàlá Gabriel kọ́kọ́ ẹ̀pù láyé ni? Ṣé Àgbàlá Gabriel náà, ṣé kò ẹ̀pù àwọn èèyàn kó tó mí tiẹ̀ ni? Àbí kí ni títí rẹ̀? Má nìyẹn nífẹ̀ẹ́ rẹ̀, má nìyẹn ó ti over nífẹ̀ẹ́ Muyideen jù, wọ́n jẹ́ kó máa yọ ọ̀yọ̀ para. Wọ́n gba ṣọ́ọ̀bù fún ẹ, ó fi gbogbo owó ọjà, ó lọ fi ta tẹ́tẹ́ tán, ó lọ fi play lotto, ó wá sọ wípé wọ́n gbé ṣọ́ọ̀bù fún ìyàwó ẹ̀. Olórí burúkú. Gbogbo ẹ̀dẹ̀ ń tí Muyideen lẹ́yìn ẹ̀ ní kúre ẹ̀ ní sùnre pélé ní kó da fún yín, alárò ní jẹ́ ẹ ṣòwò tọmọtọmọ ni. Ìwọ tíráyè fún ₦5 tọ́lọ́wọ́n bá dé òṣì sí ẹ pẹ̀lú ní bastard, wàá tó ṣe gbogbo àwọn ènìyàn gbogbo pátá ẹ jọ tó ṣe papọ̀. Ẹni bọ̀dọ̀bọ̀dọ̀ tó bá lọ fún kọ́bọ̀ tiẹ̀ ta. Ẹ̀yìn ẹjọ́ tó tọ́ lọ́wọ́ o, Ká ní pé Àgbàlá Gabriel ti ṣubú, ó ti jábọ́, kò ní followers kankan mọ́, ṣé bórí burúkú yìí ṣe máa jáde nìyẹn tá sọ wípé mistake ni? Mo béèrè, ṣé bó ṣe máa jáde tó máa sọ fún wa wípé mistake ni? No, ẹ̀yin tẹ́ ń support ẹ̀, ẹ̀yin tẹ́ ń support ẹ̀, ìbéèrè mo béèrè lọ́wọ́ yìí. Ká ní pé Àgbàlá Gabriel ti wá, ọ̀tá Àgbàlá Gabriel ti wá ṣubú, ẹ́ tọ́ta Àgbàlá Gabriel ti ṣubú, ṣé bó ṣe máa bẹ̀bẹ̀ lélẹ̀? Àwa máa sọ fún wa pé àṣìṣe àṣìṣe ni. Ajá sí wípé nǹkan tó ń wá tó fi kúrò Àgbàlá Gabriel kò rí mọ́ ló fà tó fi sáré lọ́ fi ní káwọn sáré tọrọ owó tó tọrọ yẹn. Kò ní dá fún gbogbo wọn papọ̀. Èèyàn tèmi, ẹ má gbàgbé jàre, tó bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ kàn sí Agambari lórí WhatsApp. Àgbo tó máa cure BP yẹn pátápátá, tó máa cure diabetes yányán, confam. Ìwọ tí kọmọkùnrin bá kéré jọjọ orí ẹ lọ, kàn sí Agambari. Àgbo bẹ̀rẹ̀ tó jẹ́ kó yọ dáadáa, permanent jẹ́ ní, kò lè ní side effect kankan. Agambari jogún àgbọn nílẹ̀ àgbẹ̀ ṣe yàtọ̀ ní gbogbo ẹ̀wọ̀n àgbo. Yes, from A to Z àgbo ló kún bẹ̀. Ṣàṣà ní àgbo tó wọdé bẹ̀ tó ní bá bó ṣe wò yìí, confam ní. Tètè kàn sí Agambari. Nọ́mbà mi mo pin nìyẹn, message mi lórí WhatsApp, anything tó bá ṣe. Ṣàṣà ní àgbo tó wọdé tó ní bá fibroid ń dẹ̀ láàmú, nǹkan ọmọkùnrin kéré kìíní kan ní, kàn sí Agambari. WhatsApp number mi nìyẹn, 09138403276, 09138403276, 09138403276. Bóyá ẹ jẹ́ ká lọ, ẹ pàdé mi lórí TikTok báyìí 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 báyìí. Ìwọ tó bá ní interest nínú ọ̀rọ̀ yìí, ẹ pàdé mi lórí TikTok. So ó lè lórí TikTok, èèyàn lè request wọlé, ká gbéyàn wọlé, kéèyàn sọ opinion. So ẹ pàdé mi lórí TikTok báyìí. Muyideen, ibi nípa mọ́nàmọ́ná kú, ibi ló máa pa ikú wà dẹ́rìn ikú ni lè burúkú ó bá lọ parẹ́ dànù wà láti ẹ̀.